Àwọn ọmọ yín wọ́n tún wá ga jù yín lọ. Ọkọ̀ yóò ní bàjẹ́ ní Nàìjíríà. Ilẹ̀ Yorùbá tẹ̀ ń jà fún, tẹ̀ fẹ́ gbà wálẹ̀ lọ́wọ́ ọ̀yà, Ọlọ́run fún yín ṣe, Ọlọ́run dúró tì yín, Ọlọ́run dúró tì yín. Ó lé Odùduwà tẹ̀ fẹ́ gbà, ẹ̀ rí gbàlagbà Ọlọ́run, Ọlọ́run ẹ̀ rí gbàlagbà Ọlọ́run, ẹ̀ rí gbàlagbà Ọlọ́run. Ọkọ̀ yóò ní parẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí tó gbàgbáyé. Ọ̀là wàlá ọ̀là wàlá kùwàtà ìlà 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 sí.
Ẹ lè dáhùn.
Bẹ́ẹ̀ ni a lè dáhùn.
Kóòtù tẹ lọ yẹn, ẹ kàn lọ.
Agodi wa àlọ tuntun lọ ní tí ìbá ṣẹ̀ṣẹ̀ yìí, àwọn èèyàn wa ń lọ ọ̀sẹ̀ 2 lágodi.
Ọjọ́ 7 mo lò lágodi.
Bàbá yìí ọjọ́ 7 bàbá yìí lò lágodi. Ọ̀kadà dúkìá wa ń bẹ ń bẹ tí ìbá ṣẹ̀ṣẹ̀ yìí. Àwọn tó dàbí òkè wájú wa, tó dàbí Ọlọ́run wájú wa, wà lẹ́ẹ̀sì dé ẹ̀sìn bá wa gbà á lẹ̀. Tó bá dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí ẹ ṣe dé o, Agodi ni tí ìbá ṣẹ̀ṣẹ̀ yìí tẹ́ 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 wá. Wà lẹ́yìn tẹ́ wá.
Àwọn èèyàn oorun tí wọ́n sùn lónìí ní àdúgbò yẹn, Wọ́n ẹ̀sẹ̀ sun àlàáfíà ni.
ẹ̀wọ̀n ti dìde. Ọmọ ògbó lórí yín, ó sì ra mineral fún mi. Ó ra mineral fún mi, inú ọmọ yẹn dùn. Ó ní daddy take mineral. Wọ́n yìnbọn
Mi ò sùn láti jọ yẹn, mi ò sùn láti jọ yẹn.
Wọ́n yìnbọn lójú àwọn ọmọ yẹn.
Àsìkò tí mo rí yìí gan ni ara mi lẹ́sẹ̀
Bàbá dé ní àwọn ìyàwó wa ń dì mọ́ wa.
Ó ti tó déètì wo ni wọ́n wọnú oko yẹn?
24,
Torí mi mo bá àwọn Àmọ̀tẹ́kùn jà
Wọ́n sì sún pẹ̀lú wa ni wọn ò
Wọ́n sì ti wọlé tó
Wọ́n lọ sí
Wọ́n kó Àmọ̀tẹ́kùn wá.
Wọ́n yìnbọn, àwọn ọlọ́pàá yìnbọn jọ náà, ìbọn wọn ò bá mi. Ìbọn wọn ò bá mi. Nígbà fẹ́ máa mú àwọn èèyàn, mo ní ẹ má mú àwọn èèyàn mi gangan ní kẹfẹ́sì. Ẹ sùn nú ọkọ̀ yín, mo sì gbọ́ nú ọkọ̀. Ọyá wa dè mí nígbà tẹ́ ẹ máa ń kọ́pù lọ́wọ́.
Wọ́n ti di àbáńdé
Ní o ní o. Wọ́n gbé mi dọ́fíìsì rẹ̀. Ọmọbìnrin tó wúràn wá, ó ní wọ́n lọ mú aṣọ kan wá fún mi kan fi bo ara mi. So bí mo ṣe tún dé tẹ̀sí gíráàdì tó gbé mi lọ nìyẹn, mo kàn já aṣọ yẹn dànù ni. Ọlọ́pàá ní.
Ọlọ́run ni máa ń gbèjè yẹn. Ọlọ́run ló máa ń gbèjè ẹ̀dá. Ẹ lè dáhùn mú.
Bẹ́ẹ̀ ni, a lè dáhùn, a lè dáhùn, a lè dáhùn.
Ilé ẹjọ́ tẹ lọ, àwọn náà máa wà ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Kò sí bẹ́ẹ̀ lè ṣe fún wọn. Àti ká sọ fọlọ́run. Ọlọ́run ló fi àyè lẹ̀ fẹ́yìn. Ìgbà tí Ọlọ́run lo bàbá Olúbàdàn, ó dá mi padà wá Bàdàn. Torí àwọn nǹkan kan, Ọlọ́run sì dá mi padà wá. Torí pé tí bàbá Olúbàdàn bá bá bàbá Tinubu sọ tí ó bá gbọ́, ohun tí mo lè ṣe. Ṣùgbọ́n tó Ọlọ́run mọ nǹkan tó rí. Bóyá ara àwọn nǹkan tó Ọlọ́run fẹ́ náà ni èyí tí mo wá bá ń ṣe sí.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Láì gbowó, láì gbowó.
Láì gba kankan, wọn ò gba ₦1.
Owó tí kálukú
Wọ́n sì dìde, wọn ò mọ̀ ti tẹ́lẹ̀. Wọ́n láàárọ̀ yìí
Oore tí ò ní ìdí kọ́mítì.
Gbogbo àwọn èèyàn tó sọ pé bò la ṣe rí yìí.
Bàbá, Àánú tí ò ní di kọ́mítì, Ọlọ́run bá ṣe fún wa.
Wọn ò gba ₦1 wa.
Wọn náà pé àsanwó àsobì, ẹ sì dìde, ẹ mẹ́yẹ tó sú ẹ sì dìde. Àwọn ọmọ ibi tó bá dé wọn máa rá lànà. Àwọn ìyàwó wa wá ń dì mọ́ wa nígbà tó rí dùnú. Ẹ dé ìdùnnú sí wọnú ìlú. Àwọn ọmọ òpó ló tí wọ́n ti gbóhùn bọ́n, inú wọn sì ń dùn, ó ní daddy take mineral. Ọmọ ò sọ́rí. Bàbá, ìdùnnú ò ní kú òun ayé. Ẹ ní dánìkan sáyé. Ọlọ́run wọlá ń tẹ́ ẹ ṣe fún wa lónìí. Gbogbo bí tẹ́ ẹ bá dé, Ọlọ́run máa tẹ́lẹ̀ dé. Kò sẹ́ni tí ayé ò lè mú o. Kò sẹ́ni tọ́lọ́run ò lè mú. Abẹ́ lọ́run, Ọlọ́run máa mú yín. Má fi yín fáyé mú. Gbogbo àwọn èèyàn tẹ́ bá ti ń ṣe nǹkan, inú àwọn èèyàn ò ní dùn. Ẹ lọ́tà, ẹni tí ó bá ti sọ èèyàn ò ní lọ́tà. Gbogbo ọ̀tá yín, ètè ẹ̀mọ̀ ni, amúnúbíni ni, àfàìmọ̀ ni, tí ò gbọ́ tá ìwọ̀ àwọ̀ àròkà, Ọlọ́run bá wa ṣẹ́gun wọn. Ọlọ́run bá wa ṣẹ́gun wọn. Ọ̀tá alẹ́ ọ̀tọ́ òde, àwọn tí ń bá yín jẹ ni, àwọn tí wọ́n bá yín jẹ ni, tí wọ́n ń pè ní Ọlọ́run bá wa ṣẹ́gun wọn. Ọlọ́run wọlá pé àìjẹ nǹkan láàárọ̀ yìí, inú wa sì ń dùn.
Déètì wo?
Òní 21, òní 20, òní ní June 3, àbẹnú kan yà lọ́dọ̀ yín. Ẹ sì múnú wa dùn, Ọlọ́run bá dùn inú kalẹ̀. Ọlọ́run á bí ọ ní gbogbo tó jáde lára yín ní èso. Ọlọ́run á bí ọ, Ọlọ́run mọ̀ fi wọn pa yín lẹ́kùn. Ọlọ́run mọ̀ fi wọn pa yín lẹ́kùn. Kò sówó kọ, kò sówó tó tó dààmú àìsàn. Ọlọ́run mọ̀ fàìsàn ṣe yín. Mọ̀ fi sọmọ yín, mọ̀ fi ṣaya yín. Àwa bẹ lọ́run àti gbà.
Àtàgbà, ọlọ́mọdé ò dàrú mọ́ yín, ọlọ́mọdé ò dàrú mọ́ yín lọ́wọ́. Wọ́n lá pé bàbá yìí ti túlé, ó ẹgbẹ́ kámẹ́rà sí, ó ti tú páànù lé rẹ̀, ó ti kẹ́rù kúrò, ẹ ló ti ń tú. Ẹ wá dé lónìí, ẹ wá jẹ́ ó dá mọ́tò padà kó lọ máa kan lé rẹ̀. Ọlọ́run bá daṣọ àtúrú bẹ̀. Ọlọ́run má jẹ́ ẹ tẹ́, Ọlọ́run má jẹ́ ẹ tí. Ọlọ́run wọlá pé inú dúdùn tí mo fi ń ṣàdúrà yìí àtàwọn èèyàn táwọn èèyàn fi ń ṣàdúrà, Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àjọ náwó sí wọn káwá ké fatia. Tí ó bá sí fatia kò sí ìrun o, tí ó bá sí fatia kò sí Kùránì o. Òun là ń pè ní umul kitab. Abẹ́rẹ́ balẹ̀kọ́lá oore bẹ́ẹ̀ ọlọ́run bá wa ṣe fún wa. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Alẹ́ ò bá alẹ́ àdán kì í fò, ànàdàlẹ̀ lọ́jà
ayé ẹ̀yìn.
Ànàdàlẹ̀ lọ́jà ayé ẹ̀yìn. Balẹ̀ ò bá alẹ́
àdán kì í fò,
ànàdàlẹ̀ lọ́jà ayé ẹ̀yìn. La hawla wala quwwata
illa billah.
Mo fẹ́ bá ń bọ̀ kíní kan nínú ayé tá a wà. Ọlọ́run tẹ̀ ń wò yẹn, ó lè torí ẹnìkan kọ́ pa irẹ́. Àwọn tí Ọlọ́run gbé wá fún wa gẹ́gẹ́ bí ìjọba, lágbára tó wọn, lágbára tó wọn, ṣùgbọ́n tó Ọlọ́run bàbá tó lágbára. Èmi máa ń sọ fún gbogbo àwọn èèyàn tó súnmọ́ mi pé Ọlọ́run nìkan ló lágbára. Wàláì bàbá, Ọlọ́run nìkan ló lágbára. Ìjọba ẹ̀rọ ni Ọlọ́run nìkan, lẹ́yìn Ọlọ́run òun náà tó ní. Náà nísìn, àwọn tó wọlé yìí yẹn, inú gbogbo yìí yẹn tẹ wà mẹ́yẹn, bàbá mi lẹ́jẹ́, àwọn ìyá mi làwọn ẹni tí mo jù lọ́nà wà ń bẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ọba ó lè torí ẹnìkan, torí pé gbogbo yìí yẹn ẹnìkan bẹ tọ́lọ́run fẹ́ bẹ tẹ́yìn kí wọn ní mọ̀. Ó lè jọ ọmọ kékeré báyìí, pé ọmọ kékeré kan, ó lè jọ ọmọdé tẹ̀ fọkàn sí mẹ́, Ọlọ́run fẹ́ yọ wá wọnú ló fi lọ ọmọ yẹn lọ́lọ́run torí tiẹ̀ ló fi wọnú Tinubu pé ẹ fi bàbá Tinubu, ẹ lọ fi Sunday lẹ̀, torí pé ọjọ́ kan ọbẹ̀ táwọn alágbára kan tí wọ́n fẹ́ yẹn bàbá rẹ̀ jẹ. Mo ìwà fẹ́ kí yẹn jẹ yẹn dọ́dọ̀ bàbá ọmọ yẹn, torí pé ọmọ tí mo fẹ́ ni ẹni tó dẹ̀ lè jáde ńjọ́ náà tí ó dá wàhálà yẹn dúró ní Sunday Igboho. Ọlọ́run máa kó sínú bàbá president yẹn pé ẹ fi Sunday lẹ̀. Tí Ọlọ́run bá dá bàbá Olúbàdàn sí fún mi, ta ló fẹ́ lọ bá mi bẹ president? Tọ́lọ́run bá wá jẹ́ kí bàbá Tinubu wọlé ńjọ́ tó dìbò, ta ni wọ́n gbà mí lẹ̀? Ọlọ́run máa ń ṣe nǹkan kan torí àwọn nǹkan kan tí ṣe máa ń ṣe nìyẹn. Ohun tó ṣẹlẹ̀ sí yẹn, ṣé bí àwọn kẹsẹ̀ ẹ̀kọ́lé tí wọ́n rí ọ̀rá fi bo tiwọn, ohun tí ń pa mí lẹ́kùn nìyẹn. Bàbá tèmi ọ̀kọ́. Bàbá mi ò kọ́lé, ìyá mi ò kọ́lé, èmi kọ́.
Ẹ tún kọ́ fún yàn.
Ẹ má bínú, gómìnà èkó pé